Comedy ni mo wá ṣe. Dorcas, to continue that song. Èwo ni mò ń sọ kọ lọ ná? I enjoyed it bàjẹ́. Èwo nínú ẹ̀ nà? Èwo nínú orin tí mò ń kọ lọ? Dọ́dọ̀ ti fa wèrè lọ́yàn ló bá tán. Which one of the songs should I sing? This place looks like Adegbade. Adi. Èmi ò mọ amúbí tí mo wà. Èwo ni Adigbade? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Dodo, please continue singing. Continue singing. Olóore mi o. Ṣé o? Kí ni màá fi san fóore rẹ? Olóore mi, olóore mi má lọ. Kí ni màá fi san fóore rẹ o? Oore, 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 olóore mi. Àánú, àánú ni mo rí gbà o, Èdùmàrè. Má jẹ́ kólóore mi sá lọ, Èdùmàrè. Àánú ni mo rí gbà o. Àánú. Ìgbà míì gan wọ́n tún máa ń go. Àánú ni mo rí gbà o, olóore mi má lọ. Má ṣe fi mí sílẹ̀ lọ, olóore mi. Ẹ mọ̀, mo wà nínú choir tẹ́lẹ̀tẹ́lẹ̀, honestly, ṣé ti understand? Tẹ́ bá ti understand, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá ti understand, ẹ kàn tẹ́ love, like and love, like, like. Tẹ́ bá ti understand, ìgbà tí mo wà nínú choir ń gbẹ̀ ẹ̀ máa ní olóore mi ò máa lọ, máa lọ, máa lọ, ṣé olóore mi, olóore aláàánú mi ní olóore mi, máa lọ, máa lọ, ò lè lọ sẹ́. Ah! Dọ̀kásì o, Dọ̀kásì ò lè gbọ́ lóore mi lọ sẹ́. Ah, ojú yẹn wú díẹ̀ lánàá. Dọ̀kásì ò náìsì èmi. Tí mo bá sọ fún mi yàn pé èèyàn máa sunkún, èèyàn máa sunkún ni mo sọ Ọlọ́run. Àwọn ò ní láti sọ̀rọ̀ ká tó make èèyàn sunkún, èèyàn ọ̀rọ̀ báwo. Àní mo ní olóore mi o, kí ni màá fi sọ fóore rẹ? Bá a ṣe máa kọrin CAC ńgbà yẹn nìyẹn. Olóore. Ẹ jọ̀ọ́, ó kù 900 stars, ẹ fi ránṣẹ́ o. Ẹ fún wa ní stars yìí. Ó, àánú ni mo rí gbà o, àánú. Àánú. Olúwa, àánú ni mo rí gbà o. I've been crying since morning, but thank God you make me laugh last like mumu. Àwa kan wà tá a bá sí lórí social media, social media ò lè wá right láìláì. Ọlọ́run. Ẹ wo traffic burúkú yìí, see this thing, man. Kí ló dé gan-an nílùú yìí? This is what you were saying that day tí mo sọ pé sí traffic. Kí ló dé?
That one for UK na go
Kí leléyìí ń tà ń tiẹ̀? Mi ò tí ì jẹun látàárọ̀. Eh? Mo reserve ikùn mi, mo ní mo fẹ́ lọ jẹ ọ̀fadà rice. Eh? Pẹ̀lẹ́ja tútù àtoríṣiríṣi tó ń fẹ́ kó sínú ẹ̀ ni mo bá decide pé kí n má jẹun. Eh? Ẹ rí nǹkan báyìí sí. Wọnú traffic tí mo kó sí, kí ló dé ta láṣẹ gan? Ẹ sọ ẹ wọ́n sọ fún mi. Aminatu pàápàá oní empowerment sọnù, wọ́n sọ fún mi, mi ò mọ̀. Ẹ bá wa crop bẹ̀ yẹn. À Moríre blog máa ń fọ̀. Moríre blog, I don screenshot some bits and pieces that you can crop. Ah, wọ́n dùn bàjẹ́, wọ́n sweet gan. Máa send ẹ̀ sí Moríre blog lórí WhatsApp. Àwọn shows kan, mo ń wo show màmá lọ, show màmá lé àná dùn bàjẹ́, ó dùn mọ́ mi gangan gan. Ọlọ́run. Àwọn wèrè kan wá ń crop ibì kan tí màmá ti sọ pé yes, Dorcas jẹ̀bi. That was, do you think you can knock our head? You cannot knock our head. We no fall for you, man. You no get. We will no fall for you, man.
You think I don't know mama? Wo mo mọ màmá, màmá mọ mi. Ọlọ ọlọ àfọ fún ìyá yín. Olóore mi o, àánú ni mo rí gbà o. Ah! Olúwa, mo ṣe mí láàánú, mo ráàánú gbà. Aláàánú mi ò ní lọ. Mi ò lè fi aláàánú mi sílẹ̀. Ọlọ́run má jẹ́. Ẹ wo traffic. Ṣé tí mo ṣe ń bá yín zoom ẹ̀? Ṣé tí mo ṣe ń bá yín zoom ẹ̀? Kò lè possible káláàánú mi lọ. Mi ò ní fa aláàánú mi sílẹ̀. Mi ò ní filẹ̀. Ẹ jọ̀ọ́, how many minutes ni ẹ jẹ́ fún mi ní how many minutes? Ta ló ń ké? Wetin dey cause cry? Ọlọ́run ní jáwọ́ rékun omi ẹkún nínú ọdún tuntun o. Nínú ọdún tuntun, Ọlọ́run má jẹ́ arógun ẹkún lórúkọ Jésù. Christmas kọjọ́ 3. Please check your DM. Okay, did you help me to cut it? Did you put it in my DM? Eh? Ó ní. Ah, ẹnìkan ti fuck up bí ẹ wò, ẹ wò, kò mọ̀ pé bí lòun wá kọ sí ṣẹ́rí. Ọmọ Golden Pen, I don't understand your comment. Did you forget to log into your fake account? Ó ní ṣé ọmọ Golden Pen ṣó gbàgbé láti log in sí àwọn another account nítorí àti ẹ̀ mọ́ àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe káàkiri. Ó dà pé some of them are just playing about. I think some of them are just playing about. I think some of them are playing about. The people that are writing Okete, I think they are playing about. I don't know. I'm not going to take it off. Just leave it. A kú ọdún, boss lady. A kú ìyèdún. A ti pín gbogbo rẹ̀ sí wa o. A ti pín gbogbo rẹ̀ sí wa o. I don't get notification anymore. Everybody ni ò get notification mọ́. Gbogbo wa la get. Èmi gan get, kò fẹ́ mi gan notification. Ṣé fún mi notification ṣá? Ẹ jẹ́ lọ wò. Ṣé mi gan gba notification ṣá? Let me go and see. Did I get notification? Ah, mo dẹ̀ ń wo màmá lọ ni o. Jẹ́ n share show màmá. Mo ti share. Màá wo ilé tó kó later. Did I get notification? Èmi gan get notification. Can you imagine? Má tó ṣe show yẹn tán la ṣe máa rí notification. Kí ló mú Basket Mouth àti ìyàwó ẹ̀ tán tún fira wọn lẹ̀? Kí ló mú Basket Mouth tó fi ìyàwó ẹ̀ sílẹ̀? Why not? Kí ló máa ń ṣe gbogbo ẹ̀yin Nigerian celebrities yìí gan tó jẹ́ pé ẹ̀ kì í pẹ́ láti fi ra yín sílẹ̀? Hmm? Let me go and share it to our other pages so that ẹ bá wa share it to you. Help me to share, share, share. I can't refer to Dorcas. Okay, thank you very much. People are just playing about, that's all. You know, those they don't want to see yama yama. Any yama yama like this. If you are not getting notification, just help us to share. That's why I always ask you to share the program. If you share the program, other people will when you're hello Kings of Truth. When you share the program, what do you call it? They will know that we're online because you might have some people on your friend list. I always get notifications since you got to Lagos. Enjoy, darling. Thank you very much, ma'am. Thank you, ma'am. Yes, so you might have some Odosians on your On your friend list that you can receive notification from when I'm online. Do you understand? This is our country. This is Nigeria 2022. Okay, Nigeria. You see, we still have beautiful buildings in this country. Nice buildings and all of that. So you can still enjoy yourself. And people still have nice cars. Mo ti jẹ, kí ni mo jẹ? Mo ti jẹ bọ̀lì lénìí báyìí sìn. Mo ti jẹ bọ̀lì. Size wo ló ń wá? How do you like it? How many inches ló like? Báwo ló ṣe fẹ́ sí? Ó lè lé. Eléyìí báyìí ó ti dáa tó fọmọlúàbí. Àmọ́ àwọn olòṣì míì wọ́n máa láwọn wọ́n láwọn nídìí bíi size mẹ́rin eléyìí. Wọ́n bá ti fọ́ fún ìfun wọn dànù. Tọ́n bá ti ṣe wọ́n léṣe nífun kì í tó wọn. Ṣé lè yí ṣe kò wọ́ kì í tó? Ó ti tó fọmọlúàbí. Èsì yẹn ti pọ̀ jù. Ó ti tó fọmọlúàbí. Bọ́ọ̀lì nìyẹn bẹ́ẹ̀ yẹn sìn. Bọ́ọ̀lì náà ń pè. Bọ́ọ̀lì àtẹ very fresh. The bọ́ọ̀lì is so fresh, very fresh and yummy. Ó dẹ̀ thick. Fresh, yummy and thick. That's all I've had since morning. Dodo, you are in my area. Really? Really? What area is this? Where are we now, sir?
Ikeja.
Ikeja.
Fela side.
Federal side.
Fela, Fela.
We are in Ikeja, Fela side. Ìyẹn Fela Aníkúlápó. Ah, somebody.
Sábà ibi tó ti ń play ní.
Okay.
Tó wà lẹ́yìn.
Somebody says, see, this is Alujo side. This is not Alujo side. Alujo sì tóbi jù yẹn lọ, fi yẹn lẹ̀. Ó tóbi jù yẹn lọ. Ó tóbi jù yẹn lọ. Mama, please check your DM. Which of my DM now? Which of my DM do you want me to check? Eh, Arọ kéṣe mo sì ń bọ̀ fún ẹ o. Arọ, mò ń bọ̀ o. Ta lẹni tó ní kí n check DM yẹn? Okay, can you see the can Is that why you're asking me to check my DM? Why are you asking me to check my DM because of that? Ah, ah. Kí ló ṣe wọ́n tán gbára wọn? Wọ́n ti gbára wọn àbí?
That one behind. Oh shoot.
He hit am now.
Oh shoot.
You don't hit am.
Even the under, the sign of the under is gone.
Why you can't hit am like that?
Give him the under.
Anyway, ẹ ṣáà máa kó tiyín bá wa, ẹ ṣáà jẹ́ káwa máa lọ́n tiwa. Ẹ bá ń ṣe bó bá ṣe wù yín fúnra yín. Kí ni mo fẹ́ sọ? Kí ni mo ń sọ lọ? Why would you be telling me to check my DM for that? Why am I checking my DM for that? I'm not interested in that. I'm on holiday. I'm on holiday. I don't need to check my DM. Omolola Princess. I'm on holiday. When you are on holiday, okay, as a British, when we're on holiday, we don't stress. We just go on holiday and enjoy ourselves. We don't check our DM. We don't check our messages. I ain't got time for that. Fela Shrine. Am I close to you? Oh yeah, come and say hello to me now. Come outside, come outside, come outside. I'm still inside traffic. Come outside and say hello to me. Eh, ẹ̀yin wèrè oní P C P POS ní. Ah. Àwọn wèrè POS nation. Ẹ̀yin ní lójú títí àti rí yín o. Mo ń bọ̀. Àwọn ní mo ń bọ̀, ẹ jẹ́ n fi hàn yín. Ó ní àwọn ní mo ń bọ̀. Mo máa rí, mo máa zoom ẹ̀, ó máa wọ bí, ó máa wọnú kámẹ́rà. Ó máa wọnú kámẹ́rà. Ẹ wò. Empowerment kan lélẹ̀.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.